So Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, ẹ̀wẹ̀ so. Ayé gbàdẹ̀bú wí ní tiẹ̀ wíní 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 wíní. Ayé tún gbàdẹ̀bú wí ní tiẹ̀ wíní wíní. Ẹ mọ̀ pé ní tó kù Ìjẹ̀bú àti fi ṣọdún alágẹmọ ni. Ilé ọmọ alágẹmọ ò tún ọ̀yọ́yọ́. Àwọn ọmọ káàárẹ̀ káàárọ̀ kọ́ nígbà wọ́n fi roko tán lé bàbá wa ẹyẹ ti lọ. Àwọn ọlọmọ mo ní súnlé wò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́lẹ̀ òkùnkùn mọ̀lẹ́mọ̀lẹ́ bàbá wa. Àwọn ọlọmọ nígbà ọmọdé o, ọmọ nígbà ọmọ ọmọ ọmọ. Àjòjì tó bá wọ gbòòrò lé bàbá wa yóò dẹni ẹbọra ni. Ìran bàbá wa ló gángan náwó dọ́là lọ́jọ́ sí ìgbà òyìnbó dé wá lọ́wọ́ òun wá pọ̀ sí tó dánwó ẹrú tó dánwó ọmọ. Wọ́n fi ní kékeré jẹ̀bú owó ní àgbà jẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ jẹ̀bú owó ìtọ́ jẹ̀bú owó.
Orúkọ mi ni Aṣíwájú Razak Ọlábàjì, ẹgbẹ́ bọ́ba máa ń bọ̀ fún gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá ní Nàìjíríà àti gbogbo all over the world. Ó fi ọpẹ́ àpọ̀ ọdún èyí ìyá ṣe púpọ̀ láyé, ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti ìjọba òkú wa láti parí ọdún sí.
Ààrẹ Gbọ́láhàn Martins Kuye. I am the Ààrẹ of Bobamayegun Akile Ijebu. Hereby congratulate all Ijebu sons and daughters all over the globe as we felicitate with our Awujale on this auspicious day of Ojude Oba celebration of 2024.
Mo kí dédé ọmọ Ìjẹ̀bú lápapọ̀ o fún àṣeyẹ Ojúde Ọba ọdún 2024 wẹ̀. Ẹ̀mí wa ṣọ̀pọ̀ rẹ̀ àtúbọ̀ ṣe pọ̀ ní rẹ̀ láyé o. Ibà ẹni Àwùjalẹ̀ àpẹẹrẹ ni o, dédé wa máa pẹ́ o, ẹnì sẹ́ni máa sọ nínú ẹ̀ ni o, èrò àṣẹ o.
Orúkọ mi ni Islamiyat Ṣọwami, èmi ni ìyálòde ẹgbẹ́ Bọ́bámáyégún obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú Diamond. Àwa ṣe Ojúde Ọba lẹ́nu, àwa bá kábíyèsí ṣe ọdún, àwa bá wọn ṣàjọyọ̀ ọdún. Inú wa dẹ̀ dùn sí gbogbo tó ń ṣe, gbogbo lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ inú wa dùn sí gan. Àwọn wa wá lágbára Ọlọ́run, wọ́n túbọ̀ kábíyèsí kan wọ́n túbọ̀ pẹ́ fún wa lágbára Ọlọ́run, àti ìnìmọ̀ yìí wọn báyìí, wọ́n túbọ̀ pẹ́ fún wa. Mo dẹ̀ fi àsìkò yìí kí gbogbo lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ náà pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run.
Bí ọmọ Ìjẹ̀bú, Akílẹ̀ Ìjẹ̀bú lápapọ̀, a fi àsìkò yìí kí ọba ẹni kábíyèsí aláyélúwà ọba Dr. Sikiru Adétọ̀nà fọwọ́ kú ọdún ọkú ìyèdún o. Ọdọọdún ra máa rí wọn o. Akíndéédé ọmọ Akílẹ̀ Ìjẹ̀bú o, Akíndéédé ọmọ ẹgbẹ́ Bọ́bá Máyégún Diamond obìnrin lábẹ́ ìyálòde Alájà Islamiyat Ṣówámi, àfọ akú ewu ọdún o, a máa ríre bára ẹni ṣe o, a ní fọdún yìí ṣàṣemọ́ o, ìgbàlẹ̀ wa máa lé sí o.
Mo kí dédé ọmọ Ìjẹ̀bú nílé lóko, mo kẹ́ni fún àkó ọdún o, ẹ̀mí ẹni aṣọ́pọ̀ o. Mo kí kábíyèsí ẹni Àwùjalẹ̀ Ọ̀gbàgbà kejì fọ àkó ọdún, àkú ìyèdún, Ọlọ́run àtúbọ̀ bẹ́ẹ̀ fún bàbá náírà nílé o. Àkó ọdún, ọdún ayọ̀ ní dédé ẹni máa ṣe o.
Orúkọ mi ni Mrs Edo Nicholas Olúwaṣeun. Mo kí kábíyèsí wa ọba Síkírù Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. A kí yín pé ẹ kú ọdún sà o, ojú wa máa rọ́dún o, igba ọdún ọdún kan ni o, a máa júṣe fún wa o. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú pátápátá mo kí yín o, ojú wa túbọ̀ máa rọ́dún, ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa o. A kú ọdún náà, ojúdọ̀ba ń lọ lọ́wọ́lọ́wọ́, ó ń dùn o, a ti wà lójúdọ̀ba, ojúdọ̀ba la wà báyìí o.
Kékeré jẹ̀bú owó ní àgbà jẹ̀bú owó, kẹlẹ̀bẹ̀ jẹ̀bú owó, ìtọ́ jẹ̀bú owó, kékeré jẹ̀bú owó, pupa jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó ní nílé bàbá wa.
My name is Giwa Adebayo Shikomaya, Giwa Ẹgbẹ́ Ọbáyọrí Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. This is Ojude Oba 2024. I want to use this medium to felicitate with our Kabiyesi, His Royal Highness Ọba Sikiru Dr. Adetona, the Awujale and paramount ruler of Ijebuland. May Ijebuland continue to prosper under his reign. May God continue to spare his life and give him sound health. Thank you. I join everyone in celebrating Ojude Oba 2024. God bless everyone.
Orúkọ mi rí Ọ̀tún Gíwá Kẹ́hìndé Ajétúmọ̀bí, Ọ̀tún Gíwá ẹgbẹ́ Ọba Yọyọ ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú.
Akíbá ẹni Àwùjalẹ̀ Ọ̀gbágbá second, kádé pẹ̀lú kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí bàbá ìpẹ́ ẹni o, àjẹpẹ́ ayé rí bàbá o, kọ́lọ̀ bá tó kún àlàáfíà rí bàbá. Àkí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú sọ àkú oríire ọdún Ojúde Ọba ọdún yìí. Ọlọ́run yìí ṣèwé àtúnṣe mìíràn. Àfẹ́fàǹfààní sọ àwọn ọmọ ẹni ìbá ìwà lóde sọkàn wá kọ́ wá darapọ̀ mọ́ ram ṣe àgbéga Ìjẹ̀bú, àgbéga Ogun State àtàgbéga Nàìjíríà lápapọ̀. Ọlọ́run ọba rẹ̀ ń ṣèwé ẹni ẹni kúrò lẹ́yìn ẹni.
Wọ́n fẹ́ fi àsìkò yìí kí kábíyèsí wa, Ọba Káyọ̀dé Dr. Sikiru Adétọ̀nà Ọ̀gbágbá Ọgbàtẹ̀wọlẹ̀ of Ìjẹ̀bú-Land. A fẹ́ kí wọ́n kú ọdún, wọn kú ìyẹ̀dùn pé a rí ní ìgbádùn ara wa, a dẹ̀ appreciate gbogbo tó ń ṣe fún wa. Ìwòye ọdún tó ń bọ̀ àti wájú ọjọ́ ṣe ní lágbára náà. Ẹ̀mí wa gùn o, ẹ̀mí wa gùn o, Ìjẹ̀bú ò ní dàrú nígbà wọn gbọ́dọ̀ ṣe máa rí o.
Sọ gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde, ẹ á fi yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún bá wọn ṣe Ojúde Ọba 2024. Orúkọ mi ni Ọ̀kẹ́ Ahmed, ọmọ ẹgbẹ́ Ọbáyọrí Akilẹ̀ 1 tí wọn lè dá padà sẹ́yìn. Àwa tá a ṣe tọdún yìí náà la máa ṣe tọdún tó ń bọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, come on. Mo fọ́ kó yínú, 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 ẹ̀hẹ́n, ebe. Ó pọ̀, ó pọ̀.
Ṣé kí n kọ́ni kékeré kan fún ẹ wípé àwọn ọjà àwọn ọjà dọ́gbọ́n àwọn ọjà.
Ọpẹ́ ní fọ́lọ́run. Àwọn ọmọ wọn tí a jẹ́ ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ Bàbá Máyégún Akilẹ̀ Ìjẹ̀bú 1974 to 1975, a kí wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà a wà yín báyìí lónìí pẹ̀lú àlàáfíà àtẹ̀mí gígùn, pẹ̀lú àlàáfíà rẹ̀ àpẹ̀lówó lọ́wọ́ láti wá show culture wa, dídùn wa sí ti ọdún àti sí heritage wa, èyí tí a yan ogún lọ́dọ̀ wọn ọba wa fún wọn. Ọlọ́run túbọ̀ yẹ kó pẹ́ láyé lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Yomi Quadri. A fẹ́ kí kábíyèsí Àwùjalẹ̀, bàbá pẹ́ fún wa, wọ́n á pẹ́ lórí ẹ̀, wọ́n á gbó wọn tọ́, wọn ò ní fi wálẹ̀ ní rèwerèwe, wọ́n á túbọ̀ dàgbà dàgbà dàgbàrà fún wa. Ọdọọdún làwọn máa wá, làwọn máa rí eléyìí, nínú wa máa dùn. Àwọn ọmọ Ìjẹ̀bú nílé tilé toko, a máa wá, a máa ṣàjọyọ̀, inú wa máa dùn lọ́dọọdún ọdọọdún ọdọọdún ọdọọdún. A ní kábàámọ̀, a ní ṣìṣe. Àtàwọn àtàwọn láti ìlú òyìnbó náà, inú wa dùn nǹkan tá à ń rí ìgbàṣe àkọ́kọ́ tèmi rèé, mo dẹ̀ rí inú mi dùn, ó tún encourage mi láti máa wá sí i.
Mo ń kí bàbá wa Ọ̀gbágbá Gbátẹ̀wọlẹ̀, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, fún ayẹyẹ Ojúde Ọba ọdún yìí àti fún ọdún 90 years kan pé láyé. Kọ́lọ́run ọba kó túbọ̀ jẹ́ kó pẹ́ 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 fún wa, kó pẹ́ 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 fún wa.
Ẹ̀rẹ̀sọ ará Ìjẹ̀bú, gbogbo ọmọ Ìjẹ̀bú, gbogbo ẹbí Ìjẹ̀bú. Orúkọ tèmi ni Muinat, Ààrẹ Muinat Oyinkanṣọ́lá Hasan, ọmọ ààrẹ Ìjẹ̀bú Ìṣíwọ̀ tó jẹ́ ààrẹ ẹgbẹ́ Bọ́ba Máyégún obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Mo fi àsìkò yìí kí ọba wa Síkírù Adétọ̀nà, wọ́n á túbọ̀ pẹ́ fún wa, á túbọ̀ rí wọn pẹ́ lágbára Ọlọ́run. Mo wá kí gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá bá ṣe ń ṣọdún ọdún yìí, àtúnṣe mí nígbànígbà láṣẹ Èdùmàrè, ànífẹ́lẹ́ iṣẹ́ àṣemọ́ o lágbára Ọlọ́run, àṣe ìṣàmọ́dún fún gbogbo ọmọ Ìjẹ̀bú worldwide.
A kí kábíyèsí Ọ̀gbágbá Gbàtàwọlẹ̀, a gbàládùra fún wọn wípé wọ́n á túbọ̀ pẹ́ fún wa.
Bó ṣe wá wù kán pẹ́ tó, Ọlọ́run á fún wọn ní àlàáfíà, wọn ò ní fi àìsàn lògbà. Mo jẹ́ kí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ yí pé ẹ̀mí wa á tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní agbára Ọlọ́run.
Orúkọ mi ni Rashidat Anna Ọlásùnbọ̀ Ìṣọ̀lá. Mo kí ọba wa, aṣíwájú ẹgbẹ́ Bọ́ba Máyégún, aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí kábíyèsí wa, ọba wa Adétọ̀nà, pé wọ́n kú ọdún, wọ́n kú ọdún. Ọdún tó ń bọ̀ á bá wọn láyé, á bá wọn láàyè, wọ́n á dàgbà, wọ́n á dògbò, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, wọ́n á túbọ̀ kó wa jẹ̀pẹ́ o. Mo dẹ̀ tún kí ẹgbẹ́ mi náà, ẹgbẹ́ Bọ́ba Máyégún, aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú náà, pé a kú ọdún, a kú ìyèdùn o.
Orúkọ mi ni Alájà Ọláìdé Ọpẹ́ọlá. Mo kí kábíyèsí aláyélúwà Ọba Síkírù Ọ̀gbágbá Adétọ̀nà Ọ̀gbágbá tù. Mo kí wọn pé wọ́n kú ewu ọdún, wọ́n kú aráyà wọn, aráyà gbogbo àwọn ọmọ wọn láti dálẹ̀, wọ́n kú aráyà, wọ́n kú oríire ọjọ́ òní. Àwa náà kíra wa nínú ọgbà Bọ́ba Máyégún aṣíwájú pé a kú ọdún èní o, a kú aráyà, inú wa dùn pé a ríra wa lọ́tùn lósì, ìdùnnú ńlá ló jẹ́ fún wa.
Gíwá ẹgbẹ́ Bọ́ba Máyégún ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú, kí kábíyèsí aláyélúwà ọba Dr. Síkírù Káyọ̀dé Adétọ̀nà pé àtúwárọ́dún àtúbà bàbá lálàáfíà, nínú ọlá, nínú ọlà. Akíkábíyèsí pé wọ́n kú ọdún. Mo lè kí gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko lẹ́yìn odi pé àkú ọdún, àkú ìyèdún. Àwa tá a wá àá máa wá, kábíyèsí tá a bá àá máa bá bàbá lágbára Ọlọ́run. Eléyìí ní ṣàṣemọ fún ẹnìkankan nínú wa àti àwọn ọmọ ẹgbẹ́ mi, ẹgbẹ́ Bọ́ba Máyégún ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí gbogbo wa pé a kú ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Ayọ̀ Ọ̀ṣínsànyà, aṣíwájú ẹgbẹ́ Bọ́ba Máyégún ọkùnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. Mo fẹ́ fi àsìkò yìí kí bàbá wa Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá kejì, Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú, pé a kú ọdún èní, pé ẹ̀mí bàbá tó bá aṣọ ọdún yìí, ẹ̀mí wa túbọ̀ ṣe púpọ̀ ọdún láyé. Ìgbà ọdún ọdún kan fún bàbá wa kábíyèsí àti gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó wà ní ìjókòó pé àjọṣe pẹ́pẹ́ àṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wọ́n kú ọdún, wọ́n kú ìyèdùn.
Aláṣẹ obìnrin Rontes Akilẹ̀ Ìjẹ̀bú, èmi ìyálòde ẹgbẹ́ Ọláyínká ọmọ olówó pọ̀rọ̀kú, ọmọ olówó pọ̀rọ̀kú ọ̀rìjìnà rẹ̀ mi wà.
Ìyálòde Tọbaláṣẹ Rontes Akilẹ̀ Ìjẹ̀bú, èyí là ń ṣe Ojúde Ọba 2024. Bá a ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn, tá a máa wá ń kí bàbá wa Àwùjalẹ̀. Àmọ̀ràn tí bá fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó wà lẹ́yìn odi ni pé wọ́n darapọ̀ mọ́ wa, wọ́n jẹ́ ká gbàṣà wa lárugẹ, torí nǹkan tá à ń ṣe lé ní it's all about culture and tradition. Àṣeyíṣàmọ́dún fún gbogbo wa. Kábíyèsí wa, wọ́n á pẹ́ fún wa lórí ìtẹ́. Thank you so much, NTA.
Orúkọ mi ni Olúbùnmi Olúborí. Kí ẹgbẹ́ Tọbalàṣẹ Rontes Akilẹ̀ Ìjẹ̀bú, mo kí kábíyèsí, kábíyèsí orí adé, mo kí kábíyèsí wa Ọba Adétọ̀nà, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kọjọ wọn túbọ̀ pẹ́pẹ́pẹ́, and we wish them a successful Ojúde Ọba 2024 as we began it today, and we appreciated him, we appreciated all the Ijebus in general that has always been participating in this worldwide event. It's a festive period that is unforgettable, and a dúpẹ́ pé ojú wa tó rí ẹ̀mí yìí, ó tún máa padà rí ẹ̀mí ní agbára Ọlọ́run. A dúpẹ́ gan-an ni.
Ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde wípé wọ́n kú ọdún òní, ẹ̀mí tó ṣe ní àtúnṣe púpọ̀ ọ̀rọ̀ ẹ̀, and gbogbo àwọn ẹgbẹ́ tó wà níbí, Ẹ̀mí tó ṣe yìí náà á ṣe irú ẹ̀ next year lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
Àwùjalẹ̀ ọdún wọn á máa ojú máa rọ́dún lágbára Ọlọ́run, à á ṣèmí, àtútù ṣèmí, àṣẹ ìṣàmọ́dún pátá látòrí ọ̀tún ìyálóde ọ̀tún. Mo kíra mi, mo kọ́tún mi, mo kẹta, mo kí gbogbo àwọn olóyè, gbogbo members pátápátá pé ọdún yìí a ṣe pẹ̀lú owó, àlàáfíà, ẹ̀mí gígùn. Ọdún tó ń bọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn fún gbogbo wa. Ojú wa máa rọ́dún o lágbára Ọlọ́run, àní wára wa tì o. Ẹ ṣé.
A dúpẹ́ fọlọ́run. A dẹ̀ kí bàbá wa Àwùjalẹ̀ náà pé wọ́n á túbọ̀ pẹ́ fún wa nínú àlàáfíà lágbára Ọlọ́run. A dẹ̀ kí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀, gbogbo ẹrẹ́gbẹ́rẹ́gbẹ́. A kí everybody. Ẹ̀mú kí ìyálòde mi Kuburat Orítókẹ́ pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀, wọ́n á kó wa jẹ̀pẹ́ lágbára Ọlọ́run, àní jábọ́ lẹ́yìn wọn, àwọn náà dẹ̀ ní jábọ́ lẹ́yìn wa. A dẹ̀ kí gbogbo àwọn máyégún, àrẹ̀mọ alára, a kí everybody pé a kú ọdún, a kú ìyèdún. Mo dẹ̀ kí ara mi náà, èmi ẹ̀ta àbọ̀ lọ́rẹ́ Adéparúsì pé mo kú ọdún o, a kú ìyèdún. Gbogbo àwọn tó láti diaspora náà, a kí wọn pé àlàáfíà làwa, àlàáfíà gbogbo wa máa padà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
Báyọ̀ Larontes, ìyálóde Bísọ́lá Àbátan. Kí kábíyèsí bàbá wa, wọ́n aṣọ ọ̀pọ̀ ọdún, igba ọdún ọdún kan ni o. Ara wọn á lè kókókó, wọn ò ní ní dààmú o, lílọ bíbọ̀ wọn ò ní bára yé nu o. Both home and abroad, mo kí everybody. Ọ̀túnmi Ọmọbọ́láńlé ọmọ Òdúnfẹ́jọ́, ẹ̀ta Ọmọbọ́láńlé ọmọ Òdúwọlé, ẹ̀ta ọmọ Òdúnfẹ́jọ́, aṣáájú balógun ní Mẹ́kà, Ọlọ́run bá mi sọdẹ́ láyọ̀ àtàláfíà. Kafilat Mustapha pátápátá tí bá ní máa dárúkọ mi ò lè dárúkọ. Mo dẹ̀ kí ìyẹn ẹgbẹ́ mi Alájà Rontes, mo dẹ̀ kí bàbá ẹgbẹ́ mi Ọlámilékan Láwánsìn, Akéwé Jẹ̀mí Túndé Awópéjú àváìsà. Mo kí everybody pátápátá, inú mi dùn, ayọ̀ mi kún. Ọdún alálùbáríkà lọ́dún yìí máa jẹ́ fún wa. Gbogbo ọmọdé lè wa láyọ̀ àtàláfíà, ànímọ̀ sàárè ọmọ, ànímọ̀ tara lílọ bí ọ̀dẹ̀ ní bára yẹnu, inshallah bí kò dé ra tó láì.
Ẹ kọjú òdèdè Ìjẹ̀bú Òde, èmi Arọ́bayọ̀ Ọlábísí Làrótẹ́ẹ̀sì, èmi rè kí dédé kábíyèsí ẹni Àwùjalẹ̀ Ọ̀gbágbá ó ṣe o. Gbogbo ẹgbẹ́ Arọ́bayọ̀, ẹgbẹ́ Ọbaṣẹ̀tẹ̀, ẹgbẹ́ Gùntẹ́, ẹgbẹ́ Jagunmólú, wọ́n ṣe wẹ́kọ́ ọdún o, wọ́n á ṣọ̀pọ̀ ọdún láyé o. Ẹgbẹ́ Arọ́bayọ̀ Làrótẹ́ẹ̀sì, wẹ́kọ́ ọdún o, á ṣọ̀pọ̀ ọdún o. Àwọn olórí àmọ́ máa ṣe o, á ní kú o. Àwọn ọmọ Ìjẹ̀bú Òde Ajagbálúra, àwọn ẹ̀mkí wọ́n o láti Ìjẹ̀bú Òde o, ọdún ayabo o.
Ní ẹ̀tagíwá ẹgbẹ́ Tọ́baláṣẹ ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú, mo fi àsìkò yìí àfi kí ọba wa kábíyèsí aláyélúwà ọba Dr. Sikiru Adétọ̀nà, the Awùjalẹ̀ of Ìjẹ̀bú land. A kí wọn pé wọ́n kú ọdún, wọ́n kú yèdùn, àṣẹ ṣàmọ́dún. Ní ìwòye mi, àwọn náà lọ́mọ tó wá bá pẹ̀lú àlàáfíà àti ìdùnnú la máa fẹ́ wá bá wọn. Mo dẹ̀ fi àsìkò yìí náà kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó wà ní Akilẹ̀ Ìjẹ̀bú yìí, ó bẹ̀rẹ̀ láti ẹgbẹ́ Máfowókù dé ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ti Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí wọn pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdùn, àṣẹ ṣàmọ́dún, ọdún àyàbọ̀ fún gbogbo wa o. Mo lè kí àwọn ọmọ ẹgbẹ́ mi látòrí gíwá wa, gíwá Abdulaziz Abiola Aláùsá, ọ̀tún gíwá Ahmed Kuku àti balógun ẹgbẹ́ àti gbogbo ọmọ ẹgbẹ́ àpapọ̀, aṣáájú ẹgbẹ́ láti ọ̀dọ̀ wọn lóyè débi tó dé àti gbogbo ọmọ ẹgbẹ́ àpapọ̀. Mo kí wọn wípé wọ́n kú ọdún, wọ́n kú yèdùn, àṣẹ ṣàmọ́dún. Níwòye ẹ̀mí a máa ṣe pé nínú owó, nínú ọlá la máa ti ṣe lágbára àti Ọlọ́run. Ẹgbẹ́ Tọ́baláṣẹ kò ní dín, ẹgbẹ́ Tọ́baláṣẹ àwọn máa lékún ní owó ni, àwọn máa lékún ní ọlá lágbára àti Ọlọ́run. Bọ́lá máa ṣe ṣe nìyẹn, inshallah.
Wàsíù Adédoyin Bánjọ,
I'm the Ashipa Ambamofi Ẹgbẹ́ Tọ́balẹ̀ṣẹ́ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú and the Ashipa of Ìjẹ̀bú Tẹ̀lé Kingdom. I want to use the opportunity to, on behalf of my Ẹgbẹ́, the great Ẹgbẹ́ Tọ́balẹ̀ṣẹ́ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, we want to greet our revered king, the one and only Awùjalẹ̀ of the universe, Ọba Sikiru Kayode Adétọ̀nà, Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀ the second. We congratulate him on his 90th birthday, and we want to wish him a successful Ojude Oba festival today. And we pray that Ijebu land will continue to be peaceful, Ogun State will continue to be peaceful, and Nigeria will continue to be peaceful. We pray for progress of the land and of the country. Thank you very much.
Àṣẹ Waheed Yunus, àfi àsìkò yìí kí bàbá wa Àwùjalẹ̀, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, Ọba Dr. Sikiru Adétọ̀nà OFR, pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdú, ẹ̀mí wọ́n ṣe ọ̀pọ̀ ọdún láyé. Àtẹ̀fẹ́lẹ́ náà kí ara wa náà pé kí Ìjẹ̀bú land kó má bàjẹ́, ká máa ń lọ síwájú sí i. Ọ̀rọ̀ la hawla wala quwwata illa billahi azim.
I thank Almighty Allah for me to be here today with all children. And I'm from Ẹgbẹ́ Gbọ́bani Aṣíwájú Obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. I'm the Balogun. I'm taking this opportunity to greet Kábíyèsí Ọba Síkírù Àwùjalẹ̀, kádé kó pẹ́ lórí sà, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. And I'm greeting also my member, Ẹgbẹ́ Gbọ́baniyi. We thank Almighty Allah for us to be here this year.
Adétọ̀nà, the Ọ̀gbágbá one, the grand commander of the Niger, fún ọdún yìí àjẹ̀dí fún birthday náà, 98th birthday and 64 years on the throne, pé wọ́n á pẹ́ láyé o, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́ o, pé gbogbo nǹkan wọn á di a máa rí ṣe o. Àwọn ọmọ tó dẹ̀ ń kó jẹ náà a ní ṣánkú o, a máa rí tiwa ṣe. Ẹgbẹ́ Tọ́baláṣẹ́ ọkùnrin ìṣọ̀kan Akilẹ̀ kò ní bàjẹ́ o, a ní ṣánkú o. Ìyẹ́gbẹ́ wa kó wa jẹ̀pẹ́ o, ìgbogbo wọn tí ẹgbẹ́ wa ń fọwọ́ bà ló máa dán o, a máa dún fún wọn o, a máa rí wọn bá o, gbogbo ọ̀nà wa là o.
Tolúlọpẹ́ bí Odùyẹmí ní orúkọ gíwá ẹni, Gíwá Ìdòwú Adékúnlé Akínọlá, Akíibẹ̀ ẹni Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Ọ̀gbágbá Gbàtẹ̀wọlẹ̀, Àwùjalẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú, àkí wọn, wọ́n kú oríire Ojúde Ọba ọdún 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 ẹni ọdún wèé ráàmù ṣe lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ kí dédé ọmọ ẹgbẹ́, mo kí dédé ọ̀túnba, mo kí dédé rẹ́gbẹ́rẹ́gbẹ́, mo kí dédé olóyè ní orúkọ gíwá mi nínú kí wọn o, ní àṣẹ gíwá ẹni wọ́n á kí dédé wọn, ní àṣẹ gíwá mi wọ́n tún gíwá àti dédé àwọn olóyè ẹgbẹ́. Aṣọdúnmọ́dún òun ráwọ́ aṣọdúnmọ́dún, aṣọ́ròmọ́rò ráwọ́ aṣọ́ròmọ́rò, ọdọọdún àá máa lé sí ni, ṣáà ní dẹ́ á ní kú, ṣáà máa má pèlè sí ibẹ̀ ní Àwùjalẹ̀ àdẹ̀pẹ̀rẹ̀ ni.
Mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá lápapọ̀ fún ọdún tá à ń ṣe, ọdún òní. À ṣe ọpẹ́ láì mọye. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú káàkiri àgbáyé tí wọ́n wá káàkiri, ìgbà tó bá máa padà, ayọ̀ àti àlàáfíà tí wọ́n fi dé, òun náà ló máa fi padà síbi tí wọ́n ti wá. Bàbá wa Àwùjalẹ̀ náà, a kí wọn bákan náà torí pé Ọlọ́run dá wọn sí, ó dẹ̀mí wọn sí. Wọ́n ṣe ọdún 70, 90 years. Wọ́n dẹ̀ tún ṣe 90, 90 years. Wọ́n dẹ̀ tún ṣe 64 years on the throne. A kí wọn, àjíǹde ara a máa jẹ́ fún bàbá wa. Ẹ̀tọ́ bá la ṣe aṣíwájú ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, mo kí wọn bákan náà. Gbogbo wọn náà wà ń jókòó tí wọ́n ń gbọ́ bí mo ṣe ń kí wọn, àti gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ lápapọ̀ pátápátá, gbogbo wọn la kí.
My greetings to the Awujale of Ijebu, Ọba Sikiru Adetona, the Kabiyesi of Ijebu land. I throw salute. I am from Ẹgbẹ́ Tọ́baláṣẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú.
Mo kí gbogbo wa pátápátá lọ́pọ̀lọpọ̀, a kú ọdún, a kú ìyèdùn, ẹ̀mí wa ṣe púpọ̀. Bọ́ba Gùntẹ́, ẹgbẹ́ obìnrin Tọ́baláṣẹ obìnrin Ìjẹ̀bú, mo kí gbogbo wa pátápátá lọ́pọ̀lọpọ̀ àtàwọn tó wà nílé, ẹ̀mí wa ṣe púpọ̀, àṣeyí ṣàmọ́dún o. Ìgbà ọdún ọdún kan ni o, àtúnṣe mi lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan.
Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o. Aha! Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí